Tí ẹ bá gbàgbé nǹkan tí mo sọ fún yín nínú ọ̀rọ̀ tí mo sọ, mo ti sọ fún yín pé bí Ọlọ́run ṣe kọ̀ sí mi yìí, nǹkan tó lágbára ni. Ọlọ́run dédé pè mí ní ọ̀gànjọ́ òru, ó dẹ̀ sọ fún mi pé ọmọ mi, mo fàṣẹ lé ẹ lọ́wọ́. Mi ò ní tàn yín, àti bẹ́ẹ̀ ni iṣẹ́ mi, iṣẹ́ ìyanu ó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ bàbá tó jókòó yìí o. Pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ ìpè, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ ìpè. Torí Ọlọ́run ló sọ o, èmi kọ́ ni mo sọ o. Òkú tó ti dìde látọwọ́ mi, they are more than five. Orúkọ tí mò ń jẹ́ gangan ni Michael A. Alao, Michael Adesina Alao. Formerly, orúkọ tí wọ́n kọ́kọ́ fi pè mí, tí wọ́n fi bí mi gangan fún, òun ni Mọ̀rúfù Adesina Alao Dáódù. Ọmọ Abẹ́òkúta ni mí. Mo lọ sí Wàsímì Primary School ní Wàsímì lọ́nà òpin Abẹ́òkúta, tí wọ́n máa sọ pé òpin Abẹ́òkúta ni Wàsímì. Láti bẹ̀, ọbẹ̀ tí ọmọ Kájọlà gangan ni mí. Kájọlà lọ́nà Àtàn. So láti bẹ̀ náà mo dẹ̀ tún bẹ̀rẹ̀ secondary school. Ńgbà mi dẹ̀ tí lórí ọ̀fẹ́ púpọ̀, mo tún lọ sí technical school. Délé, tẹ́ ẹ bá mọ ibi kan tí wọ́n ń pè ní Délé Industrial Technical School lọ́nà Mile 2. Ibì kan wà ńbẹ̀ tí wọ́n ń pè ní Délé Industrial Technical School. Mo lọ síbẹ̀ ńgbà yẹn. Tẹ́rí Ọlọ́run fún mi ní àánú tó pọ̀ rẹpẹtẹ o. Láti kékeré mi, electrician ni mí. Mo wà very good in electrical something. Wọ́n dẹ̀, màmá mi wá pè mí níjọ́ kan, ó ní, "Ah, mi ò fẹ́ kó máa ṣiṣẹ́ yìí torí pé àwọn tó ń ṣiṣẹ́ electrician wọ́n máa ń jábọ́ o." N bá ní, how, kí ni n tó ṣe? Mo tún kúrò níbi electrical. Ní industrial training school náà, mo lọ fún training school ní elect ni mo ṣe ní industrial training school bẹ́ẹ̀ yìí gbà yẹn náà. Mi ní tàn yín, mi tẹ̀ ń wò yìí, mi ò tiẹ̀ mọ bí wọ́n ṣe ń drive rí. Ṣùgbọ́n ọjọ́ kan mo bọ́ sínú mọ́tò, mo bẹ̀rẹ̀ sí mo wa mọ́tò, mo bẹ̀rẹ̀ sí wà. Nígbà máa gba driving license mi ní Ìlaró ni mo lọ gba driving license mi. Wọ́n fún mi ní E professional torí pé driving license ẹni tí ò kọ́ bí wọ́n ṣe ń wa mọ́tò tó bẹ̀rẹ̀ sí í wà, mí ì dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀. Ṣùgbọ́n gbà mo débẹ̀, wọ́n ní ó yá. Ìgbà wọn máa drive by trailer wọ́n gbé fún mi pé kí n kó drive. Mo drive successfully. Mo drive it successfully. Ngbà máa gba driving, wọ́n fún mi ní E professional driving. That's it. Mi ò ní dìsí fún yín bí mo ṣe drive dé Abẹ́òkúta lọ káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run ló ṣe, torí ó kọjá ọgbọ́n, ó kọjá ìmọ̀, ó kọjá òye mi lérí abẹ́yẹn. Nígbà tí ẹ tún wá ń sọ̀rọ̀ lórí iṣẹ́ yìí, ṣé rí gbogbo iṣẹ́ tí Ọlọ́run tún gbé sí mi ní ìkẹ́ à, ó pọ̀ rẹpẹtẹ o. Tó jẹ́ pé ó gbogbo kíní yìí, ó kọjá ọgbọ́n mi, ó kọjá ìmọ̀, ó kọjá òye mi. Mo ṣe ilẹ̀kùn kan tó wá jẹ́ pé ilé mi gangan lẹ wá ni, màá ní kẹ́ ẹ máa wò pé ilẹ̀kùn yìí èmi mo ṣe ẹ lánú. Nígbà máa ṣe kíní decking ilé mi tí máa ṣe lintel. Tẹ́ bá rí lintel ilé yẹn ní irọ́ o, pé ká eléyìí kì í ṣe kápẹ́ntà, kò ṣe bíríkìlà àbí irọ́ ni. Èmi tí mo ṣe ní Ọlọ́run dẹ̀ fún mi ṣe. Mo kàn án, mo fi irin sí i, mo tó everything. Tẹ́ bá tẹ́yìn náà bá débẹ̀ lé nìyẹn ní irọ́. So ìbàjẹ́. Ẹ ṣé.
Ṣe púpọ̀. Ṣé rí gbogbo nǹkan tí ẹ ń béèrè yìí, oore ọ̀fẹ́ ni mo ní o. Ń bò wá yá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi respect bàbá mi kan nínú Olúwa, Ọ̀jẹ́ Reverend Ọ̀jẹ́dìran. Tí wọ́n bá wò mí báyìí, wọ́n á ní ẹ̀ ọmọ àwọn rẹ̀ òótọ́ ni. Bàbá ni bàbá yẹn. Mi ò ní deceive yín. Nígbà tí wọ́n pè mí, wọ́n invite mi pé kí n wá ṣe prayer pẹ̀lú wa, kí n wá ṣe prayer. Ah, ah. Láti bẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí gbé mi káàkiri. Èmi gan lára ò tún mọ̀ pé máa dé bí mo máa dé yìí lónìí. Mi ò ní tàn yín o. Láti bẹ̀ káàkiri, wọ́n invite mi, mo lọ ibẹ̀, wọ́n bá fún mi ní fọ́ọ̀mù. Fọ́ọ̀mù tí mo gbà ní Sango ní Sango ní Foursquare ni mo lọ fún training ní pastorate. Mi ò ní deceive yín, mi ò ní deceive yín. Gbà mo débẹ̀, mo ní wàá, mo ṣe ẹ̀yin èèyàn, èmi rèé o. Láti bẹ̀, mo sorry o, torí gbogbo àṣírí tí mò ń tú yìí, àṣírí ńlá ni o. Ẹ mọ̀ pé 500 level ni wọ́n máa ń lò ní Foursquare. Mo ṣe ẹ understand nǹkan tí mò ń sọ o, torí ibi tí mo dé yẹn, 100 level, 200, ngbà máa dé 300. Mi ò ní tàn yín, èmi ò mọ̀ yìí pé wọ́n tún ń ṣe àwọn lecturer wa, pé wọ́n tún ṣe meeting upon meeting torí gbogbo wa. Èmi ò mọ̀. Ní school yìí, ṣàṣà ṣàṣà ni àwọn tí ò invite mi tí mo lọ minister ní church wọn. Àṣírí mò ń bẹ́ fún yín yìí o, torí pé ibi tẹ́ ẹ gbé mi dé yìí, mo gbọ́dọ̀ máa tú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Bó ṣe bẹ̀rẹ̀ sí invite mi ní Mountain of Fire, CAC. Ah, mo á ń wò pé yẹn pé church ibi báyìí ni àwọn eléyìí wà, church ibi báyìí làwọn eléyìí wà. Orí ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run àánú ó wá jẹ́ kí mi ò parí level yẹn. Nígbà mo ti dé 300 level, gbogbo document àti certificate, ìwọ yìí náà tún ti kọjá àwọn tó tún sorry láti máa sọ o. Bàbá mi Ọ̀jẹ̀dìran, mo sorry pé mo ń sọ àwọn ọ̀rọ̀ yìí jáde, torí ibi tí mo wà yìí, mi gbọ́dọ̀ fi dúdú pé funfun. Bí wọ́n ṣe fún mi certificate nìyẹn. Àti bẹ́ẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ títí tí mo fi tó dé Foursquare báyìí. Ẹ̀yin Foursquare tó ẹ bá lọ wò mí o, ẹ rántí pé ọmọ yín ni. Mi ì tí kúrò, torí mo máa ń sọ òwe kan wípé ibi a bá ti gùn, ibẹ̀ náà la ti ń sọ òtún. Number one, lórí mùsùlùmí ò nóṣo mùsùlùmí, mi ò rí ìdojúkọ ńbẹ̀, mi ò rí ìdojúkọ. That's number one. Number two, ṣé rí láti kékeré yẹn, ẹ jẹ́ ń sọ ọ̀rọ̀ yìí jáde fún yín. Nígbà tí mo wà ní primary, secondary school, ó yé wa, secondary school, ọmọ kan gbé wá bá mi, ó ní mo dẹ̀ fẹ́ kó wá sí church wa o. Kí n wá church yín, The Apostolic ló ń lọ, obìnrin ni o. Ngbà mo dé church, The Apostolic, ngbà mo dé church, mo wá wò báyìí kí n gbàdúrà, ní wọ́n bá ní kí n gbàdúrà fáwọn. Èmi tí mo ṣẹ̀ dé ṣọ́ọ̀ṣì for the first time, pásítọ̀ ní kí n gbàdúrà fáwọn, pásítọ̀ ní kí n gbàdúrà fún yín. Ah, mo dẹ̀ dìde, mo dẹ̀ gbàdúrà pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ ẹ bá rí iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu tí Ọlọ́run ṣe, mo ní wáò, oore ọ̀fẹ́ ni. Tasọ̀ ibẹ̀ nìyẹn. Láti bẹ̀ ni màmá yìí Bídùn náà ti fà mí mọ́ra. Mi ò, àwọn ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀.
Ngbà mo dé church wọn ní Four Square Gospel Church lọ́dún tí mò ń wí yìí, that was 1970 something, bóyá 78 or something like that, I couldn't remember. So ngbà mo débẹ̀ ni mo bá lọ pé pásítọ̀ ọkọ wọn, mo ní, "À, daddy, nǹkan kan ń ṣẹlẹ̀ o. Ẹ wo obìnrin tó wà ńbẹ̀ yẹn, èmèrè ni o." Bàbá yẹn wò mí, mi yà panu mọ́. That's it. Bóun náà, bàbá yìí náà ṣe mú mi tọwọ́, ṣe mọ̀ pé àna làwọn jẹ́ sí mi. Táwọn náà ṣe mú mi, I don't know, wọn ò mọ̀ ju yẹn lọ fúngbà yìí. Ṣùgbọ́n mi ì nádojúkọ lọ́dọ̀ Muslim kankan, torí pẹ̀lú ògo Ọlọ́run, àti Muslim ni o, àti Christian ni o, ọmọ ìyá ni wá. Ọlọ́run dá gbogbo wa. Ọlọ́run dẹ̀ ti lò mí fún àwọn Muslim rẹpẹtẹ. Tí ẹ bá gbàgbé nǹkan tí mo sọ fún yín nínú ọ̀rọ̀ tí mo sọ, mo ti sọ fún yín pé bí Ọlọ́run ṣe kọ̀ sí mi yìí, nǹkan tó lágbára ni. Ọlọ́run dédé pè mí ní ọ̀gànjọ́ òru, ó dẹ̀ sọ fún mi pé, "Ọmọ mi, mo fàṣẹ lé ẹ lọ́wọ́, fàṣẹ lé ẹ lọ́wọ́. Divine Miracle Center, Divine Miracle Center, Divine Miracle Center." Kí ló ń jẹ́ Divine Miracle Center? That's all. Bí mo ṣe dìde nìyẹn. Mo ní Divine Miracle Center. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mi ò ní tàn yín, àti bẹ̀ ni iṣẹ́ mi, iṣẹ́ ìyanu ó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ bàbá tó jókòó yìí o. Pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ ìpè, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú àṣẹ ìpè. Torí Ọlọ́run ló sọ o, èmi kọ́ ni mo sọ o. Òkú tó ti dìde látọwọ́ mi, they are more than five. Tó ti kú, tó ti, ọ màmá kan ó wá bá mi nulẹ̀, ó ní, "Ọ̀gá mi, ọ̀gá mi," Màmá Adémákin ni. Tó bá wò mí, òun náà rí i pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ó gbé òkú ọmọ wá bá mi nulẹ̀. Ó ní gbà, ngbà tí mo rí, irú wàhálà wo ni mo tún rí yìí nítorí Ọlọ́run mi? Ó lọ́mọ mi ò kú o, ààyè ni mo dẹ̀ gbé wá. Mo wá ṣe, ọmọ mi ò kú, ààyè ni mo gbé wá. Mo ní mọ̀ mi Adémákin. Mo dẹ̀ ṣáì. Ah, mo ní Ọlọ́run mi, Ọlọ́run mi, ó yá jí ọmọ yìí fún mi, jí ọmọ yìí fún mi. Pẹ̀lú àṣẹ ìpè, ó di pínṣìn, pínṣìn, pínṣìn. Mo wá wò báyìí. Mo ní Màmá Adémákin, gbà, that's all. Bó ṣe jẹ́ nìyẹn. Màmá Adémákin náà tó bá wò mí báyìí, tó bá rí i, á sọ pé òótọ́ ni, ọ̀gá mi ni. Ata ni Màmá Adémákin ń tà nísìnyí o. Á ní ọ̀gá mi ni. Torí pé Ọlọ́run dẹ̀ túlẹ̀. Tí n bá wá bẹ̀rẹ̀ sí sọ àwọn tí Ọlọ́run ti ọwọ́ bàbá yìí tú, ó kọjá ọgbọ́n mi, ó kọjá ìmọ̀ mi, ó kọjá òye mi. Ṣùgbọ́n bóyá kí n tún fún yín nìkan sí i. Tẹ́ bá rí ẹsẹ̀ wa yìí, mo lè fún yín méjì nìkan tó similar something. Iṣan ó wà níbí báyìí o. Ẹ̀wọ́ tó bá jẹ́ dókítà ni o lè mọ̀ o. Èmi ò kì í ṣe dókítà o, ṣùgbọ́n dókítà òde ọ̀run ni mí. Iṣan wà ńbẹ̀. Iṣan ti wọ́là nínú ara arákùnrin yìí. Ló bá gbé wá bá mi. Nígbà ó dé ọ̀dọ̀ mi, mo ní, "À, arákùnrin, ẹ̀ṣẹ̀ ló dẹ̀ ẹ̀ṣẹ̀ o. Wọ́n á ti gbàdúrà. Ẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ lọ́lọ́run sọ fún mi. Àfi tó bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí o. Hello?" Ó bá jẹ́wọ́. Ó ní, "Ah, ó jẹ́wọ́. Okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wá lọ sódò bí báyìí." Èmi fúnra mi ò bá débẹ̀ o, torí ẹ̀rù ti bà mí o. Hello? Mo ní kó lọ sódò. Kó lọ tí ẹsẹ̀ yẹn bọ omi yẹn. Wà á rí i pé ìwọ yóò yè pẹ̀lú àṣẹ ìpè. Bó ṣe pè mí nìyẹn gbága ńgbà tó lọ. Ṣe rí ńgbà tó dé odò yìí, ẹni tó dúró ní odò yẹn, Wọn ò fẹ́ jẹ́ wọlé o. Wọ́n ní ẹ́ kí là ń rí irọ́. Oníṣẹ́ rí ẹni tó ní kóun wá yìí, òun á sì gbé ẹsẹ̀ yìí wọbẹ̀. Ohun tó bá máa ṣẹlẹ̀ ń ló máa ṣẹlẹ̀. Èmi gan lára mi ò ronú dé level kan. Àfìgbà tó sọ fún mi pé wọ́n ń sọ fún mi pé ṣé mi mọ̀ pé òun ò mọ̀ pé tátánọ́ọ̀sì lè wà nínú ẹsẹ̀ yẹn ni, pé èmi dẹ̀ ní kóun gbé ẹsẹ̀ wọnú odò. Ah, ìró ni àṣé yẹn ni wọn ò fẹ́ ṣe jẹ́ kó wọ̀ ọ́. Ṣùgbọ́n nígbà tó kí ẹsẹ̀ bọ inú odò gbáhùn, tó ti ẹsẹ̀ bọ̀, ẹsẹ̀ bá fọ́ọ̀mù padà. Bó ṣe pè mí nìyẹn. Ó ní daddy, daddy, mo ní yes. Ó ní ẹ wo, ẹsẹ̀ mi ti dúró. Ó ṣe é ṣe kí ni? Ó ní ẹsẹ̀ mi ti dúró. Ah, ìwọ tó bá ń wò mí, tí n bá dárúkọ ẹ̀ fún ẹ, mi ní sọ àṣírí o, nǹkan tí mo sọ yìí o, torí pé ẹ̀ṣẹ̀ tí ìkọ̀kọ̀ ni a máa ń sọ fún wòlíì. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ náà tó bá ń wò mí, bàbá pẹ̀lú mi ni mò ń sọ̀rọ̀ ẹ o. Bàbá pẹ̀lú mi tó bá ń wò mí, tó bá kó àkóso dẹ́ta tó wò mí, bàbá ọkọ àná ni mo jẹ́ fún ẹ, àti pé bàbá ìyàwó rẹ ni mo jẹ́. Ṣùgbọ́n má bínú pé mo sọ̀rọ̀ yìí síta, torí ńgbà tí ọ̀rọ̀ ń di pé wọ́n interview mi ni mo ṣẹ̀ sọ̀rọ̀ yìí síta. Àwọn gangan ò gbọ́ lẹ́nu mi rí o, ẹnì kankan ò gbọ́dọ̀ gbọ́. Ìyàwó rẹ gan mi ò ṣàṣírí, mi sọ fún ẹ rí fún rí. Pẹ̀lú ògo Ọlọ́run, ohun tí ìyàwó mọ̀ ni pé ẹsẹ̀ fọ́ọ̀mù yàtọ̀, ó dẹ̀ dúró padà bó ṣe yẹ kó dúró. Ìkan nìyẹn. Ìkejì, nínú church tí mo kọ́kọ́ wà tẹ́lẹ̀, First Square Gospel Church, wọ́n bá wá pè mí pé kí wọ́n wá sáré wo arábìnrin kan, kí wọ́n wá wo arábìnrin kan. Ńgbà máa débẹ̀, mi ò, ọ̀rọ̀ tí mò ń sọ yìí mi ò sàsọdún o, mò ń sọ realistics fún yín ni o. Ẹ̀yin tẹ́ bá wà nú ẹ̀mí, ẹ̀ carry along pẹ̀lú mi. Ńgbà tí mo rí ẹ mọ eṣin ọdẹ, ó ti wá ń bo màmá yìí. Gbà mo rí, mo ní òkè, mo lọ́lọ́run mi, kí ni wàá ṣe? Ọlọ́run wá sọ nǹkan tí màá lò fún un. Mo ní it's okay. Mo ní màmá, ẹ lọ ra nǹkan báyìí báyìí wá. Mo ní kàn lọ rà wá. Wọ́n dẹ̀ lọ rà fún mi. Ǹjẹ́ mo ná anointing oil? Wọ́n sáré lọ rà wá. Mo dẹ̀ ní Ọlọ́run mi, mo gbàdúrà sí i. Ọlọ́run ni a fi sínú ojú egbò yẹn. Mo máa fi sí ojú egbò. Ẹ́n, ẹsẹ̀ dẹ̀ di, wọn àánú gbogbo wọn wò ní ìbàjẹ́ tìyẹn. Ẹ̀jẹ̀ ń dúró báyìí nù. Ní ìsìn Ọlọ́run sọ fún mi pé òun ti dé, mo dẹ̀ ti ṣe tán. Olùrànlọ́wọ́ ni mò ń fẹ́ tó máa gbé mi débi tó dára. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ohun gbogbo ni mo nílò, àtilẹ̀ ni, àtowó ni, gbóhun gbogbo tí Ọlọ́run bá fi sí lọ́wọ́, ẹ lò fún mi. Ọlọ́run á dẹ̀ tún ti ń ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, mú kà nínú ìwé mímọ́. Ṣe rí gbogbo àwọn pásítọ̀ ni, Christian ni, prophet ni, gbogbo wa à ń ṣiṣẹ́ fún ìjọba ọ̀run ni. Gbogbo ohun tí a wá ń gbìn lénìí, bàbá wa sọ yí pé àti èpò tó dára àti tí ò da, jẹ́ kí wọ́n jọ máa ṣe kí ni dàgbà pọ̀. Nígbà tí dé bá bá dé, a wá fà á tu. A mú àlèkọ́ yìí kúrò nínú èpò. That's it o. Mi ò ní dájọ́ lọ́wọ́. Ọlọ́run ọba ló ń dájọ́ o. Èmi ò ní dájọ́ o. Torí pé mo sọ nǹkan kan fún yín nígbà kẹ́ tó ń gbẹ fi máa tẹ́ bá mi sọ̀rọ̀. Mo sọ yí pé ìjọba ọ̀run ló jẹ́ pàtàkì jù fún mi. Mo fẹ́ dé ìjọba ọ̀run. Mi ò fẹ́ parẹ́ o. Mi ò fẹ́ parẹ́ o. That's it. Ṣé ẹ rí, mo dúpẹ́ fún ìbéèrè tẹ béèrè yìí. Ìbéèrè yìí, ẹ jẹ́ kí n put ẹ̀ báyìí pé Ó sì kọjá ọgbọ́n, ó kọjá ìmọ̀, ó kọjá òye mi. Ṣùgbọ́n nínú ohun tí mò ń bá Ọlọ́run sọ, pé níwòyí ọ̀la, wíwòyí ọ̀la, ìtura máa dé sílẹ̀ Nàìjíríà yìí o. Ní Nàìjíríà yìí, ẹ máa rí i pé wáò, ọ̀pọ̀lọpọ̀ máa di multi millionaire, torí pé Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ agbára kan, ó dẹ̀ lóun máa bú jáde. Kò tí ì yá tí Jésù fẹ́ dé o. Kò tí ì yá, ṣùgbọ́n fìrìfìrì ẹ̀ à ń rí o, ká lè di ìgbàgbọ́ wa mú dé dáadáa. That's it. Ṣé ẹ rí, nínú ìwé Isaiah, I'm sorry o, Isaiah chapter 1 verse 5. Hello, Isaiah chapter 1 verse 5. Mi mọ ẹni tó bá lè bá mi kà á kí n lè, torí mi fẹ́ gbàgbé nǹkan tó wà níbẹ̀. Ó sọ yìí pé èé ṣe tí o fi tẹríba? Gbogbo orí ló ń ṣàìsàn. Àìsàn tó wà ní ara president ó yàtọ̀ sí ti governor. Tó yà wà lára governor ó yàtọ̀ sí ti senator, ó yàtọ̀ sí n tó jẹ́ bank manager, ó yàtọ̀ sí n tó jẹ́ director, ó yàtọ̀ sí n tó jẹ́ senator. Àìsàn yàtọ̀tọ̀. Gbogbo orí ló ń ṣàìsàn o. Ọlọ́run ọba ló máa mú àìsàn kúrò, ìtura lè bá Nàìjíríà. Ṣé ẹ rí lórí ìjọ àtàdarí ẹ̀sìn nílẹ̀ gbogbo Nàìjíríà? Eléyìí, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó fẹ́ mú mi lọ sí ibì kan. Wọ́n invite mi síbì kan. Ọ̀rọ̀ yìí ó dàbí ẹni pé mo fẹ́ fi tún gbé testimony sọ̀rọ̀ ni. Mo wá wò ó pé ohun tí mo rí ń bẹ̀ ó lágbára. Kí ni ìyẹn? Gbogbo ènìyàn ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ yìí o. Ńgbà wọ́n gbé mi débẹ̀, mo rí àwọn archbishop, prophet, what have you call it, doctor, honorable, mo rí wọn. Ńgbà mo wọnú ilé, ṣùgbọ́n àìsàn tó ń ṣe arábìnrin yìí, wọn ò lọ síbi pàtó ọ̀rọ̀ yìí. Mi ò wá mọ̀ bí irú eléyìí bóyá ẹ ti rí rí. Arábìnrin yìí ó bẹ̀rẹ̀ ni. Inú Bíbélì lèmi náà ti kọ́kọ́ kárí o. Mo ṣáì, ó bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ti wà níbẹ̀, àti pásítọ̀ ni, àti kinní kan, àti whatsoever they call themselves. Mi ò fẹ́ mọ̀ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lè máa wò mí báyìí. Níbi tó bẹ̀rẹ̀ sí, ǹgbà mo wá wọbẹ̀, wọ́n á ní, "Ha, pásítọ̀ lágbájá, kílẹ̀ ló ń ṣe ọmọdé yìí?" Wọ́n ní òun ní, mo ní ẹ ní sùúrù. Ọlọ́run àánú, ó yá tú sílẹ̀ fún mi. Bàbá yìí máa tú sílẹ̀. Ṣẹ́rí tí ọmọbìnrin yìí tó dìde, ó sá. Wọ́n á wò wáyìí. Ó sá, ó nà. Láti ìgbà yẹn, kí ni àmọ̀ràn mi? Ṣé ẹ rí àwa wòlíì, pásítọ̀, nǹkan nǹkan, a lè jà fún Ọlọ́run. A lè jà fún Ọlọ́run. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Òun ló ń ṣe ohun gbogbo. Kò dẹ̀ sí gbogbo ọ̀nà tí Ọlọ́run kì í lò. Nínú ìwé Luke chapter 1 verse 37, ó ní gbogbo ọ̀nà, kò sí nǹkan tí Ọlọ́run ò kì í lò. Kò sí nǹkan kan tí Ọlọ́run kì í lò. Mo lè sọ pé ẹ fa kìkì aṣọ yín. Tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá. Ẹ rí para yín yá, ẹ lérò yìí pé bóyá bákan ni. No. Tí ẹ bá ní kí n máa tó ara mi, mo mọ̀ pé àwọn ọkùnrin la wà bí báyìí, mo lè tú. Kẹ́ ẹ wò ó, ohun tí n bá ní lọ́rọ̀ ẹ rí. Téńté ni mo wà. Téńté ni mo wà. Ọlọ́run ọ̀run ló ń ṣiṣẹ́. Ọlọ́run ọ̀run ló ń ṣiṣẹ́ o. Ẹ má jẹ́ ká kíláàsì ara wa gẹ́gẹ́ bí Ọlọ́run.
Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ? Mo padà sí ìbéèrè tẹ́ ń bi mí nìyẹn. Ẹ má class ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run. Èmi náà ò gbọ́dọ̀ class ara mi gẹ́gẹ́ bí Ọlọ́run. Ohun tí mò ń sọ fún yín, ẹ wo àpẹẹrẹ bí méjì àbí mẹ́ta tí mo ti rárá sọ pàtó fún yín. Ọlọ́run ló ń ṣe o, kì í ṣe èmi o. Òkú tó dìde, Ọlọ́run ló ṣe o. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èmi. Ó ti kọjá ọgbọ́n, ó kọjá ìmọ̀, ó kọjá òye mi o. Bẹ́ẹ̀ ni, àṣẹ́dẹ̀gùn bẹ́ẹ̀ o. Mi ò ní kọ́ńdọ́fín kankan. Tí kì ò bá jẹ́ pé gbogbo yín tẹ́ bá máa máa rí mi ní ìta, kẹ́ máa sọ pé ẹni yìí ń tó lọ wọ̀, ń tó ṣe kiri, màá bá ní kí n tú gbogbo ara mi fún yín. Mi ò mọ nǹkan kan tó ń jẹ́ abẹ́rẹ́. Màmá mi ò mú mi délé olóògùn rí. Màmá tó bí mi títí ó fi wọlẹ̀, irọ́, bàbá mi náà ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ títí ó fi lọ. Mi ò mọ nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọ̀run ló ṣetán, ló lóun fẹ́ gbé e sókè sẹ́ẹ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó kọjá ọgbọ́n mi, ó kọjá ìmọ̀ mi, ó kọjá òye mi. Ẹni tó gbé mi débí ìgan lára, tí n bá bẹ̀rẹ̀ sí sọ fún yín, mo respect torí Ọlọ́run ni. Bí mo ṣe débí báyìí, gbogbo ọ̀rọ̀ yìí, ó ń jọ mí lójú ni. Ó ń jọ mí lójú. Torí tẹ́ bá ń wò mí, á dàbí ẹni pé omi fẹ́ bọ́ lójú. Ọlọ́run àánú ni. Òun ló ṣe é, òun ló ń ṣe é, ó dẹ̀ máa ṣe ti gbogbo yín o. Ìtura dé báyìí. Mo ti sọ fún yín, mi tí ì sọ̀rọ̀ lórí àsọtẹ́lẹ̀. Mo sọ fún yín pé níwòyí ọ̀la, ìtura ń bọ̀ o. Ní ìwòyí ọ̀la, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ? Níwòyí ọ̀la, ìtura ń bọ̀. Torí Ọlọ́run àánú, ó fẹ́ lo Tinubu. Ó ti sọ pé tì sínú ibú. Ó tì sínú ibú ni. Ṣùgbọ́n ó ń wo bí òun ṣe fẹ́ kó jáde, ohun tó fẹ́ kó jáde. Òun ò wá mọ̀ yí pé nǹkan ńlá ló fẹ́ kó jáde. Nǹkan ńlá ló fẹ́ kó jáde. Ó ti tì síbú. Ohun rere ló dẹ̀ máa jáde fún Nàìjíríà o. Ọkàn wa balẹ̀. Ojú ò ní tì wá, ojú ò ní tì wá. Ẹ̀yin náà á rí i pé níwòyí ọ̀la, ṣówó tẹ́ ẹ lérò pé kí ni, yàfùnyàfùn la máa máa ná. Èmi náà ná o, ẹ̀yin náà ná. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ìtura dé bá yín. Ẹ fún Tinubu ní sùúrù, ẹ fún lẹ́gbọ̀n ẹ̀mí ọgbọ́n, ẹ jẹ́ kóun náà lò, ẹ máa gbàdúrà fún un. 07015551120.